Ètùtù ẹ̀wọ̀ kàtàgbà o.
Pìtìpìtì ọ̀pá ẹnìmọ̀ nínú ilé ní sí ẹni tí ọ̀rọ̀ ọmọ sanwó ní kíákíá. Ta ló kówó mi tí mo kó sábẹ́ abẹ́ pílò?
Ṣé báwo tuntun báyìí ni?
Ẹ tó tún.
Èmi mo mú.
Kò pọ̀ síbú ẹ̀mí ò fẹ́ bọ̀ ẹ ṣe gbé lówó.
Jẹ́ ń sọ fún ẹ, ẹni tó bímọ ọmọ ló máa sín, ẹni tí ò bí ọmọ ló máa sín. Mo sọ fún ẹ tó, mo ní ìkẹ́ mi ìfẹ́ rí ìwà àti ẹ̀ pọ̀, ìkẹ́ olè tó ti kọ́ ẹ lólè.
Mímí ṣe tó bá yẹ pé ilẹ̀ bí olè ẹ máa ní pé kọ́ máa bá.
Èmi ò lè bólè lọ́mọ.
Ẹgbẹ́ mi kí Olúwa mọ́wọ́ yín kí dáàdì mi kàn mọ́ sí yọ kí mọ́tò pa wọ́n dànù.
Ara àdúgbò ẹgbẹ́ mi.
Ah, ìbànújẹ́ ńlá ló ń ṣẹlẹ̀ lọ́tún ló ṣe àgbákò gidi ni. Ah, ó ti sú èmi o.
Kó gbogbo ẹ̀yin sọ pé ó ń ṣẹlẹ̀ ń bí, ó ń ṣẹlẹ̀ lóun, ń ṣẹlẹ̀ níbi bí, ìgbà wo ni òní padà kan oníkálukú wa báyìí?
Àti èmi àti ilé mi, ibi kankan ní ṣubú wa.
Àṣàkẹ́, ó mà bàjẹ́ o, bó o mẹ́rin ṣé ò gbóhùn erin ni.
Ṣé wọ́n lọ fẹ́ ya wèrè?
Mo fẹ́ ja wèrè ní bá a sì ja wèrè.
Ọ̀ya ya wèrè.
Èmi ni kí n ja wèrè bẹ́ẹ̀.
Ya wèrè.
Ṣé torí kankan sọ̀rọ̀ ẹ̀ faṣọ yín yá báyìí?
Báàmì ẹ̀yìn báàmì ẹ̀ mọ̀nà ẹ̀ mọ̀nà ọ̀rẹ́ mi ní wọn lọ jẹ́ mọ̀nà wọ́n pààyàn dànù àkọjá náà.
Wọ́n mọ̀ jẹ́ àgbẹ̀kẹ́lé mi ọjà kulẹ̀ lórí rẹ̀. Ọlọ́run jẹ́ pẹ̀lú bó ti ń ṣe yìí. Ìwọ tí mo ti fọkàn sí pé wọ́n lọ́ọ́ là mí.